Ẹ ké hallelujah. Pásítọ̀ ó gbàdúrà fún màmá táwọn náà jẹ́rìí.
Pastor, you did not pray for mommy.
Mọ́mí, ẹ máa bọ̀ ká gbàdúrà fẹ́yìn náà.
Mommy, come, let's pray for you too.
Lórí ọmọ ẹ ò ní dààmú.
Over your child, you will not suffer.
Mo ti ń gbàdúrà nìyẹn o.
I am praying already.
Tẹ́ẹ̀dì yá jẹ́.
That it did not become a witch.
Wọ́n á nígbà tó wá tọ́mọ láti Nàìjíríà ní wàhálà ṣẹlẹ̀.
That we say when she came from Nigeria, that was when the issue happened.
Ọlọ́run á dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀.
God will return all the glory back to you.
Ìwọ tó ti ń dúró ti màmá wa àti ìdílé wọn.
You that have been with our mother and her family.
Àwọn ọmọ lọ sí ipò ìrọbí, wọn bí láyọ̀.
Our children conceived and they gave birth safely.
Ẹ ò jẹ́ kí màmá wa ó gba orúkọ burúkú.
You have not tagged her with an evil name.
Ẹ jẹ́ kí ilé ó wó pa ọmọ tàbí ìyàwó tàbí ọkọ.
You have not caused the house to demolish upon the children.
Àwọn náà lọ láyọ̀, wọ́n bọ̀ láyọ̀. Olúwa gba ọpẹ́ wa.
She went safely and came. Accept our thanks, Lord.
Olúwa, ẹ gba ìyìn wa.
Lord, accept our praises.
Ọlọ́run tó ti ń jà fún yín síwájú sí i á máa jà fún yín.
God that has been fighting for you will continually fight for you.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmì yóò máa jà fẹ́yìn náà.
So everyone saying amen, he will fight for you as well.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name, we have prayed.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah dáadáa o.
Shout a better hallelujah.
Mo kí wa káàbọ̀ ní orúkọ Jésù.
I greet you all in the name of Jesus.
I miss you all. I bring greetings from Dubai.
Mo mú ìkíni wá láti ìlú Dubai.
Àwọn ará wa lọ́hùn ní ká kí yín.
Our brethren ask us to greet you.
Àwọn ìjọ CAC Àgbàlá Àtúrà tí wọ́n gbà mí lálejò láti ṣiṣẹ́ ìránṣẹ́ wọn ní kí n kí yín.
Christ Apostolic Church, Valley of Comfort, ask him to greet you.
Ohun tí mo mọ̀ ni pé Ọlọ́run tẹ̀ ń wá wá sórí òkè yìí, ojoojúmọ́ a máa ṣèyanu tuntun nínú ayé.
I know that. The God you have come to seek on this mountain, He will do a new miracle on daily basis in your life.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n dòdì mú.
I thank all pastors who stood behind.
Tí bá ní kí n máa dárúkọ yín, I waste time.
If I'm to mention your name, it will take time.
Ẹ ṣe ẹkúṣẹ́ Olúwa.
Thank you all. Well done.
Ẹ má jẹ́ ká gbàgbé pé ìṣọ́ òru wa ń bẹ̀rẹ̀ lálẹ́ yìí.
Don't let us forget our vigil starts tonight.
Ìjọ tí mo dé, ìjọ kejì ẹ̀, iṣẹ́ ìránṣẹ́ mẹ́ta ni wọ́n kọ́kọ́ fi pàdé mi.
The day I came back, the second day, I went for three ministrations.
Ọ̀pọ̀lọpọ̀ yín ni mi ò dẹ̀ tí ì gbàdúrà fún nígbà tí mo ti dé.
And I've not prayed for so many of you.
Mo dẹ̀ fẹ́ gbàdúrà fún yín lónìí.
And I want to pray for you today.
Olúwa sọ fún mi nígbà tí mò ń wá ojú Olúwa lóru fún ìpàdé yìí
The Lord told me while I was seeking his face for this program that we should send angels on errand.
pé ká rán áńgẹ́lì níṣẹ́. Pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ní áńgẹ́lì, ẹ̀ẹ́dẹ̀ kí rán wọn níṣẹ́.
That so many of you have angels, but you don't make use of them.
Lónìí a máa rán wọn níṣẹ́.
Today we'll be sending them on errands.
Wọ́n dẹ̀ máa jíṣẹ́ yẹn.
And they will deliver the message.
Ẹ tí ẹ ṣàmì.
And you are not saying amen.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands to the heavens.
Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run wa.
Ọlọ́run tó pa mí mọ́
Láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o?
Ta ni wọ́n tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè.
Ta ni?
Ta ni wọ́n tún fi gbogbo
Ọpẹ́ mi fún? Ọlọ́run wa.
Ọlọ́run
Tó pa mí mọ́ láti January,
ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára o.
Ó dára.
Olúwa dára o.
Shake the hand of God with songs.
Mo mọ̀ pé tún lè ṣe, agbára yín jù bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé tún lè ṣe, agbára yín jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ayérayé o, Ọlọ́run já Jèhófà. Mo mọ̀ pé tún lè ṣe, agbára yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ lè ṣe nínú ayé mi.
Mo mọ̀ pé tún lè ṣe.
Ó yá, sọ̀rọ̀ sókè.
Agbára yín jù bẹ́ẹ̀ lọ.
Ẹ lè ṣe nínú ayé mi o.
Mo mọ̀ pé tún lè ṣe. Agbára yín jù bẹ́ẹ̀ lọ.
Nítorí pé
Ọlọ́run ayérayé o.
Ọlọ́run
já Jèhófà. Mo mọ̀ pé tún lè ṣe. Agbára yín jù bẹ́ẹ̀ lọ.
Ọwọ́ rẹ méjì méjì o.
Hands two two.
Méjì méjì. Ijó ẹ̀dá. Ẹ lè ṣe nínú ayé mi, mo mọ̀ pé tún lè ṣe. Agbára yín jù bẹ́ẹ̀ lọ. Ó jù bẹ́ẹ̀ lọ bàbá mi, mo mọ̀ pé tún lè ṣe. Agbára yín jù bẹ́ẹ̀ lọ. Nítorí pé Ọlọ́run ayérayé o. Ọlọ́run já Jèhófà. Mo mọ̀ pé tún lè ṣe. Agbára yín jù bẹ́ẹ̀ lọ. Tó bá rí bẹ́ẹ̀, ayérayé ẹ ṣé. Ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé. Ayérayé ẹ ṣé. Ohùn ẹ sókè. Ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé. Ayérayé mo dúpẹ́ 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 dúpẹ́. Ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé.
Ayérayé ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ayérayé ẹ ṣé.
Ẹ ṣé.
Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé.
Jésù, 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 Jésù. Jésù, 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 Jésù o. Bàbá o, bàbá o. Bàbá o, bàbá o. Àdáni má gbàgbé ẹni ni. Àṣòro kọlù bí ògiri gbígbẹ. Àṣòro kọlù bí ògiri gbígbẹ. Kọ́gùn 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 òde ọ̀run. Kọ́gùn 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 òde ọ̀run. Ẹ ṣá pé, ẹ ṣá pé Jésù o. Ẹ ṣá pé, ẹ ṣá pé Jésù o. Arúgbó ọjọ́ o. Arúgbó ọjọ́ o. Aṣòro kọlù bí ògiri gbígbẹ. Aṣòro kọlù bí ògiri gbígbẹ. Kọ́gùn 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 òde ọ̀run. Kọ́gùn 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 òde ọ̀run. Ẹ ṣá pé, ẹ ṣá pé Jésù o. Ẹ ṣá pé, ẹ ṣá pé Jésù o. Ẹ ṣá pé, ẹ ṣá pé Jésù o. Jésù o. Ẹ ké hallelujah.
Hallelujah.
Alágbára.
Mighty God,
Ọlọ́run tó ṣẹ̀dá wa.
our Creator,
Ọlọ́run tó ń dábìrà nínú ìpàdé wákàtí ìtúsílẹ̀ yìí.
the God that works wonder in our deliverance program.
A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ láàárọ̀ yìí.
We return all the glory back to you this morning.
Olúwa, tẹ́wọ́ gbà á.
Lord, accept our thanks.
Gbọ́ ohùn Olúwa, ìwọ obìnrin yẹn.
Hear the word of the Lord, you sister.
Ẹ̀mí Olúwa sọ pé
The Spirit of the Lord said,
ó lọ́ra kó tó wá sínú ìpàdé yìí ni.
you sluggishly came into this program.
Ó tiẹ̀ fẹ́ wá torí n tó sọ pé kò ṣe kò ṣe.
You did not want to come. Because what you ask him to do is yet to do it.
Ṣùgbọ́n báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí.
But thus saith the Lord God of hosts.
Ó lémi yóò ṣe ohun tí ó dùn ọ́ nínú fún ọ.
He says, I will do a thing that will make you happy.
Ọlọ́run, gbogbo àwa tá a lè ṣàmì náà,
Lord, for as many that can say amen as well, before the close of this month, miracle that will cause us to be happy.
kóṣù yìí ó tó parí, ìyanu tó máa múnú wa dùn, Olúwa tètè ṣe nínú ayé wa.
Lord, do it quickly in our lives.
Láàrin wa láàárọ̀ yìí, Olúwa ṣiṣẹ́ agbára.
In our midst this morning, Lord, work powerfully.
Ògo ní forúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ lọ bọ èèyàn méje lọ́wọ́, ẹ sọ fún wọn pé welcome to church.
Shake seven people. Can you pé ẹ káàbọ̀ sí ìjọ?
Ẹ káàbọ̀. Ẹ sọ fún wọn, ẹ sọ fún wọn,
Tell them you are welcome to church now.
ẹ sọ fún wọn.
Welcome to church, sir.
Ẹ káàbọ̀ sínú ìsìn tòní.
You are welcome to today's service.
Ó yá, ṣáájú ẹnìkan jókòó.
Now sit before somebody.
Lágbára Ọlọ́run,
By the grace of God,
bí ẹ̀mí Olúwa ti sọ fún mi pé ká rán àwọn áńgẹ́lì wa níṣẹ́.
as the Spirit of the Lord has told me that we should send our angels on errand.
Àkọlé àdúrà wa lóòrọ̀ yìí ni mo pè ní áńgẹ́lì Olúwa,
The topic of our ministration this morning is the angel of the Lord.
ẹ wá jíṣẹ́ fún mi.
Come and give me good tidings.
Áńgẹ́lì Olúwa, ẹ wá jíṣẹ́ fún mi.
Angels of the Lord, come and deliver good tidings to me.
Gbogbo agbára rẹ ni mo fẹ́ kó fi gbàdúrà.
I'd like you to pray with all your strength.
We are calling for angelic assistance today.
À ń pè fún ìrànlọ́wọ́ áńgẹ́lì lónìí.
Àwọn ìkóríta wo ló jagun dé tó ò lè ja ogun yẹn mọ́?
Where are those junctions you have fought and you are now incapacitated?
Áńgẹ́lì Ọlọ́run máa ja ogun náà fún ọ.
The angels of the Lord shall fight for you.
Áńgẹ́lì Olúwa, ẹ wá jíṣẹ́ fún mi.
Angel of the Lord, come and deliver good tidings to me.
Ẹnìkan kó sọ bẹ́ẹ̀ kí n gbọ́ o.
Let somebody say that.
Gbogbo èèyàn yóò ṣí Bíbélì wọn sí ìwé Ẹ́kísódù orí 14.
Everyone will turn their Bibles to Exodus chapter 14.
A ó ka verse 19,
We'll read verse 19, 20, and 21.
20 and 21 and 22. Is somebody reading Exodus 14?
Pẹ̀lú ẹsẹ̀ kejìlélógún.
A ó kà láti ẹsẹ̀ 19 dé 22.
Exodus orí kẹrìnlá from verse 19 to 22.
Mi ò rẹ́ tó ń ka Bíbélì yẹn o. Mi ò tí ì rí ẹni tó ń kà á.
Ísírẹ́lì.
Mi ò tí ì rí ẹni tó ń Àhá, mo ti rí ẹni tó ń kà á.
Áńgẹ́lì Olúwa. Áńgẹ́lì Ọlọ́run náà tí ó ṣáájú ogun Ísírẹ́lì.
Áńgẹ́lì Ọlọ́run, ẹ farabalẹ̀, ẹ̀yin náà lè máa kà á, ó yẹ ẹ kà á kí n gbọ́.
Áńgẹ́lì Ọlọ́run náà tí ó ṣáájú ogun Ísírẹ́lì.
Áńgẹ́lì Ọlọ́run náà tí ó ṣáájú ogun Ísírẹ́lì,
Ó sì lọ sẹ́yìn wọn.
ó lọ sẹ́yìn wọn.
Ọ̀wọ́n àwọsánmọ̀ sì ṣí kúrò níwájú wọn.
Ọ̀wọ́ awọsánmọ̀ ṣí kúrò níwájú wọn.
Ó sì dúró lẹ́yìn wọn.
Ó dúró lẹ́yìn wọn.
Ó sì wá sí agbede méjì.
Ó wá sí agbede méjì ogun.
Ogun àwọn ará Egypt àti ogun Ísírẹ́lì.
Àhá, bẹ́ẹ̀ni.
Ó sì ṣẹ́ àwọsánmọ̀ àti òkùnkùn fún àwọn ti ọ̀run.
Ó ṣe awọsánmọ̀ àti òkùnkùn fún àwọn tí ọ̀hún.
Ṣùgbọ́n ó ṣẹ́ ìmọ́lẹ̀ ní òru fún àwọn ti ìhìn.
Ó ṣe ìmọ́lẹ̀ ní òru fún àwọn tìhín.
Bẹ́ẹ̀ ni èkíní kò súnmọ́ èkejì
Bẹ́ẹ̀ ni èkíní kò súnmọ́ èkejì.
ní gbogbo òru náà.
Ẹ jẹ́ kí n ṣàlàyé díẹ̀ fún wa.
Let me give us a little bit explanation.
Ọ̀rọ̀ Ọlọ́run tá a kà yẹn ó ń ṣe àpèjúwe nípa ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní oko ẹrú.
The word of the Lord is giving us an example of the journey of the Israelites from slavery.
Nígbà tí wọ́n jáde kúrò ní oko ẹrú,
After they left the camp of slavery and proceeded to the promised land, as soon as they left Egypt,
tí wọ́n lọ sí ilẹ̀ ìlérí. Gẹ́lẹ́ tí wọ́n jáde ní Íjíbítì tán, ọba yìí wá ń kábàámọ̀ pé ǹbá ti má fi àwọn ènìyàn yìí lẹ̀.
this king regretted for releasing them.
Mo ń gbàdúrà gbogbo ogun olórí kunkun tó lóun ò ní jẹ́ kó o lọ.
Every strong-headed battle that says you will not go.
Nínú àdúrà yìí lónìí, irú ogun bẹ́ẹ̀ ó máa lànà sọnù.
Into this prayer, all battles will be consumed by fire.
Ẹ jókòó, bí wọ́n ti jáde tán, ní Fáráò kó kẹ̀kẹ́ ogun rẹ̀ ló bẹ̀rẹ̀ sí lépa wọn.
As soon as they left, Pharaoh took his chariot and began to pursue them.
Àwọn ọmọ Ísírẹ́lì bojú wẹ̀yìn, wọ́n rí ogun Fáráò, ẹ̀rù bà wọ́n.
The Israelites looked back. They saw the host of Pharaoh. They were terrified.
Wọ́n tiẹ̀ sọ̀rọ̀ sí Mósè, ó ṣe jẹ́ ká kú ní Egypt.
They actually murmured at Moses, why not let us die in Egypt?
Ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé áńgẹ́lì kan ń ṣíwájú àwọn lọ.
But they had forgotten that an angel was before them. All of a sudden, the Lord commanded the angel, angel of the Lord.
Lójijì ni Olúwa pàṣẹ fún áńgẹ́lì yẹn. Áńgẹ́lì Ọlọ́run yẹn wá ní ẹsẹ̀ 19 yẹn, ó ní áńgẹ́lì Ọlọ́run náà tó ṣáájú ogun Ísírẹ́lì,
In verse 19, the angel that went before the Israelites, it left the forefront of the battle and it went to the rear.
ó wá kúrò níwájú ogun yẹn, ó lọ sí ẹ̀yìn ogun, toró rí pé ẹ̀yìn ni wọ́n ti ń gbé ogun bọ̀.
Because he noticed they
Ló ṣe àmín?
Who will say amen?
Ẹni tó bá lóun yóò fogun àtẹ̀yìnjà ọ́.
Anyone that wants to lay hands against you, let the sword of the Lord smite them.
Idà Olúwa kó kọ́ lára rẹ̀. Ẹ jókòó máa, ẹ jókòó sá.
Please be seated.
Ó wá dúró sẹ́yìn wọn.
And he stood behind them.
Àwọn ò mọ̀ pé áńgẹ́lì kan wà pẹ̀lú àwọn.
They never knew an angel was with them.
Ó dúró tì wọ́n.
He stood with them.
Ó wá wà ní agbede méjì ogun náà.
And he was in between the battle.
Ó wá ṣe òkùnkùn àti àwọsánmọ̀ tó sé ogun Egypt mọ́.
It became darkness and lightning that blocked the battle of the Egyptians.
Ó wá ṣe ìmọ́lẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì.
And it became light to the Israelites.
Ìgbà yẹn ni Mósè wá pàṣẹ.
It was then Moses commanded.
Ló na ọ̀pá.
He stretched forth his rod.
Láì jẹ́ pé áńgẹ́lì yẹn dá sí ọ̀rọ̀ yẹn.
Except the angel intervened.
Tí Mósè bá na ọ̀pá tí òkun bá pínyà,
If Moses had stretched his rod and the sea part, it was possible for the Egyptians to overcome them.
ó ṣeé ṣe kí àwọn ọmọ Egypt borí wọn. Ṣùgbọ́n Ọlọ́run ti rán áńgẹ́lì ṣáájú wọn.
But God has sent the angel ahead of them, and that was why they did not know.
Òun ló mú wọn lọ́wọ́, ò mọ̀. Ṣùgbọ́n lójijì nígbà tó ogun yẹn ń bọ̀ látẹ̀yìn, áńgẹ́lì yẹn lọ sí ẹ̀yìn wọn láti ja ogun náà fún wọn.
All of a sudden, while he was coming, the angel went to the rear in order to fight the battle.
Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ?
What does the word of God say?
Mósè sì nawọ́ rẹ̀ sí ojú òkun.
Lẹ́yìn ìgbà tí áńgẹ́lì parí iṣẹ́ rẹ̀, Mósè wá na ọ̀pá rẹ̀ sójú òkun.
Olúwa sì fi afẹ́fẹ́ líle ìlà oòrùn mú òkun bì sẹ́yìn
Yes. Ọlọ́run wá mú kí òkun bì sẹ́yìn.
ní gbogbo òru náà. Ó sì mú òkun gbẹ.
Kò tán. Ó ti tó.
Omi náà sì pínyà.
Wọ́n dẹ̀ kọjá lọ.
And they went.
Áńgẹ́lì bí ènìyàn
Angel in form of human.
ó ní nínú ìrìn àjò rẹ̀.
You need such in your journey.
O nílò áńgẹ́lì bí ènìyàn nínú ìrìn àjò ayé rẹ̀.
You need an angel in form of a human in the journey of your life.
Ó lè má lówó.
He might not be wealthy.
Á kàn lọ sọ̀rọ̀ ẹfẹ́ nìkan ni.
It will just go and speak about you somewhere.
Mo mọ Bro George.
Says, "I know Bro George.
Mo mọ Sister Lágbájá.
I know Sister So So So.
Tẹ́ ẹ fẹ́ ṣe yẹn, ó lè ṣe é.
That thing you want to do, he can do it.
Mo mọ mummy yẹn.
I know that mommy.
Wọ́n lákìtìyàn.
She's so vibrant.
Ọ̀rọ̀ rẹ lásán ló máa sọ.
He just need to talk about you.
Ọ̀nà á dẹ̀ là.
And there will be breakthrough.
Èèyàn ò kì í dá dìde láyé.
One, a man does not rise alone.
Áńgẹ́lì Ọlọ́run yìí, òun ló gba ìjà wọn jà.
This angel of the Lord fought for them.
Ó ní áńgẹ́lì Ọlọ́run ẹnìkan kó bá mi ka verse 19 yẹn lẹ́ẹ̀kan sí.
Let someone read verse 19 once again.
Áńgẹ́lì Ọlọ́run náà tí ó ṣáájú ogun Ísírẹ́lì.
Ẹ̀yin kọ́ lẹ máa kà, ẹlòmíì ni kó kà á.
Let someone else.
Áńgẹ́lì Ọlọ́run náà ó ṣáájú ogun. Ó ẹ gbogbo yẹn dìde dúró.
Everyone rise to your feet.
Ìwọ náà nílò áńgẹ́lì.
You too need angel.
Pé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní ẹ̀yin áńgẹ́lì ológun o.
Angels of war, arise and send back
Ẹ dìde. Ẹ dá ogun padà lẹ́yìn mi. Ó yá, ó yá, ó yá, sọ́ di àdúrà. Áńgẹ́lì ológun o.
Angels
Ẹ dìde. Ẹ dá ogun padà lẹ́yìn mi.
And send back battles.
Ẹ dá ogun padà lẹ́yìn mi.
Send battles back.
Ẹ dá padà.
Send it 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 back.
Rakata bó sotoriaba. Máyeketeri mosanda ligabo. Áńgẹ́lì ológun o. Ẹ dá ogun padà lẹ́yìn mi.
Angels of war, send battles back.
Yes.
Bẹ́ẹ̀ni o.
Yes. Ó gbàdúrà yẹn dáadáa.
You are not praying very well.
Ó ní áńgẹ́lì Ọlọ́run náà.
The angels of the Lord.
Yes. Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Jókòó, jókòó, kò tí ì yọ.
Be seated. You don't understand yet.
First Chronicle 21:24.
Ìwé Kíróníkù kìíní orí 21 ẹsẹ̀ 24.
And okay, ẹ̀ka mẹ́yẹn.
Ọlọ́run sì rán áńgẹ́lì kan sí Jerusalem
Ọlọ́run rán áńgẹ́lì kan sí Jerusalem Láti run.
láti run. Bí ó sì ti ń run, Olúwa wò ó.
Bó ti ń run, Olúwa wò ó.
Ó sì káàánú nítorí ibi náà.
Ó káàánú nítorí ibi náà.
Ó sì wí fún áńgẹ́lì náà tí ń run pé.
Ta ló rán áńgẹ́lì yẹn? Ọlọ́run náà ló rán.
It was God that sent the angel.
Wá pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three Third one will meet you standing.
Ẹlẹ́kẹta bá ọ dìde. Áńgẹ́lì ológun o.
Angels of war.
Ẹ dìde. Ẹ dá ogun padà sórí ológun.
And send back battles to the
Óyá, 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 gbàdúrà. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Pray, pray. Talk to God.
Ríkà kàbóso torí àmọ̀sándalia. Áńgẹ́lì ológun o.
Angels of war.
Ẹ dìde.
Arise.
Ẹ dá ogun padà sórí ológun.
And send back to the sender.
Ẹ dá ogun padà sórí ológun.
Send back battles to the sender.
Óyá, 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 sọ̀rọ̀.
Yes.
Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Áńgẹ́lì ológun o. Ẹ dá ogun padà.
Send it back.
Ẹ dá padà.
Send it back.
Ẹ dá padà.
Send it back.
Ẹ dá padà. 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 Ẹ dá padà.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Sọ pé áńgẹ́lì àánú
Angel of mercy
tí Olúwa rán láti ṣàánú mi lọ́dún yìí.
that the Lord has sent to help me this year.
Kódà ẹ jẹ́ kí n tún àdúrà yẹn pè.
Let me recall it.
Sọ pé áńgẹ́lì bí ènìyàn,
Angel in form of human.
ènìyàn bí áńgẹ́lì
Human in form of angel.
tólúwa rán láti wá ṣàánú mi lọ́dún yìí.
That the Lord has sent to
Ó yẹ dìde kẹ́ ẹ wá mi rí.
arise and look.
Ẹ sọ di àdúrà. Bàbá mi o, áńgẹ́lì bí ènìyàn, ènìyàn bí áńgẹ́lì tí Olúwa rán láti ṣàánú mi lọ́dún yìí.
My Father. Angel in form of human. Human like angel. That the Lord has sent. Help me this year.
Ẹ dìde, ẹ wá mi rí.
Arise and locate me.
Ẹ dìde, ẹ wá mi rí.
Arise.
Ẹ dìde, ẹ wá mi rí.
Locate me. Arise. Locate me.
Ẹ dìde, ẹ wá mi rí.
Arise. Locate me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Bóyá kí n sọ fún ẹ pé áńgẹ́lì jẹ́ ìránṣẹ́,
Maybe I need to tell you that angels are messengers.
ìránṣẹ́ Ọlọ́run àti ìránṣẹ́ fún àwọn ènìyàn.
They are messengers of God and messengers to we human.
Nínú gbogbo Bíbélì tá à ń kà yìí, áńgẹ́lì méjì ni Olúwa dẹ̀ dárúkọ rẹ̀ fún wa.
And the Bible we read, God mentioned just two angels.
Gabriel and Michael.
He mentioned Gabriel and Michael.
Ó tán. Gbogbo àwọn áńgẹ́lì tó bá kú tó bá ń bá wọn pẹ̀lú ẹ̀, fallen angels làwọn yẹn o.
Other angels are fallen angels.
Áńgẹ́lì méjì.
There are just two specific angels.
Áńgẹ́lì Gabriel dúró fún áńgẹ́lì ológun.
Angel Gabriel.
Áńgẹ́lì Gabriel kọ́ lológun.
Angel Gabriel is not war.
Kí ló máa ń ṣe? Oníròyìn ayọ̀.
He gives good news.
Michael ní ológun.
Michael is the archangel.
Ṣùgbọ́n o ò lè forúkọ áńgẹ́lì gbàdúrà o.
But you can't pray with the names of angels.
Angel Gabriel, Angel Gabriel.
Ní oṣù kẹfà,
Gabriel.
Torí a sì máa lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run.
a sì rán áńgẹ́lì Gabriel láti ọ̀dọ̀ Ọlọ́run lọ sí ìlú kan ní Gálílì.
Ó ní a rán áńgẹ́lì Gabriel, kí ló lọ ṣe?
Lọ sí ìlú kan ní Gálílì tí à ń pè ní Násárẹ́tì.
Ẹ̀hẹ́. Ẹ̀. Bẹ́ẹ̀ni.
Sí wúńdíá kan, àfẹ́sọ́nà ọkùnrin kan tí à ń pè ní Jósẹ́fù tí ìdílé Dáfídì.
Sí wúńdíá kan. Àhá. Bẹ́ẹ̀ni. Yes.
Orúkọ wúńdíá náà ń jẹ́ Màríà.
Màríà.
Áńgẹ́lì náà sì tọ̀ wá.
Áńgẹ́lì náà tọ̀ wá.
Ó sì wí pé,
Farabalẹ̀ màmá, mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Farabalẹ̀, mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Áńgẹ́lì Olúwa bí ènìyàn tó máa ràn ọ́ lọ́wọ́ lọ́dún yìí.
Angel of the Lord in form of human that will assist you this year.
Olúwa yóò rán sí ọ bẹ́ẹ̀.
The Lord will send to you.
Ẹ wo àdúrà tá à ń gbà yìí láàárín ọjọ́ 9, Ọlọ́run máa dáhùn rẹ̀.
These prayers you are praying, within 9 days, God will answer.
Gba ọwọ́ aládùúgbà kan mú.
Hold someone's hand.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you my friend.
Filẹ̀ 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 filẹ̀.
Leave that person, leave it.
Ó ti ń tutù lọ́wọ́ ẹni tó gbóná, ẹni tó níná kò dì mú.
The person is look for someone that has fire.
Ládìí èèyàn tó níná mú.
Hold someone that has fire.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you my friend.
Áńgẹ́lì bí ènìyàn.
Angel in form of human.
Ènìyàn bí áńgẹ́lì.
Human in form of angel.
Tolúwa rán láti ṣàánú rẹ lọ́dún yìí.
That the Lord has sent to help you this year.
Ó yá lọ pàdé rẹ̀.
Go and meet with
Ẹ sọ di àdúrà. Bàbá seketeri mo sandalia. Áńgẹ́lì bí ènìyàn.
angel in form of human.
Ènìyàn bí áńgẹ́lì tí Olúwa rán láti ṣàánú rẹ lọ́dún yìí.
Human in form of angel. That the Lord has sent to help you this year.
Ó yá lọ pàdé wọn, lọ pàdé wọn, lọ pàdé wọn, lọ pàdé wọn, lọ pàdé wọn.
Now, go and mess with the person. Go and mess up. Go and mess. Go and mess with them. Go and mess with them.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Aha!
Yes.
Ó dà bẹ́ẹ̀.
That's good.
Mo fẹ́ràn bí ẹ ti ń gbàdúrà yìí.
I love the way you are praying.
Yakata bó sotorima. Indaria kapasa tandalia. That's right.
Yes, man.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Very good. Nígbà tí mo padà délé mi ò kábàámọ̀.
When I came back, I did not regret.
Inú àdúrà yẹn ṣì ń jó.
The fire of prayer is still burning.
Ẹ̀yin pastors, ẹ kú iṣẹ́ Olúwa.
Pastors, well done.
Ẹ wá ẹnìkejì ká di ọwọ́ rẹ̀ mú.
All the person, second person now.
Wojú ẹni yẹn dáadáa.
Look into that person's eyes very well.
Torí lọ́sẹ̀ tó ń bọ̀ ó máa gbọ́ testimony rẹ̀.
Because next week the person will hear your testimony.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you my friend.
Áńgẹ́lì bí ènìyàn.
Angel in form of human.
Ènìyàn bí áńgẹ́lì.
Human in form of angel.
Tí Olúwa rán láti ṣàánú rẹ̀.
That the Lord has sent to help you.
Láàárín òní sí ọjọ́ 9.
Within now 9 days.
Ó yá lọ pàdé rẹ̀.
Go and meet with the person.
Ariwo àdúrà. Kàkà bó sotori mo sàkàlíà. Ẹ gbàdúrà.
Yes, pray.
Bẹ́ẹ̀ni.
Pray. That's right.
Lọ́pàdé rẹ̀.
That's right.
Lọ́pàdé rẹ̀.
Pray.
Lọ́pàdé rẹ̀.
One minute.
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 Lọ́pàdé rẹ̀.
One minute now.
Yes. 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 Yes.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Ìwé Lúùkù kọ́ lẹ́ka lẹ́ẹ̀kan yẹn.
Is that not book of Luke?
Ẹ bá mi ka verse 10 orí kejì ẹ̀.
Read verse 10.
Mo fẹ́ rán àwọn áńgẹ́lì oníròyìn yẹn níṣẹ́ báyìí. Luke 2 verse 10 ẹ kà kíá. Kí ló sọ? Ta ló rí?
Èyí ni yóò sì ṣe àmì.
Ṣẹ́sẹ̀ kẹwàá lẹ́ǹkan yìí.
Bẹ́ẹ̀ni. Áńgẹ́lì
Áńgẹ́lì náà sì wí pé.
Áńgẹ́lì náà sì wí pé.
Oh my God.
Áńgẹ́lì náà sì wí fún wọn pé,
Áńgẹ́lì náà sì wí fún wọn pé má ṣe bẹ̀rù.
má ṣe bẹ̀rù. Sáà wò ó, mo mú ìrere ayọ̀ ńlá wá fún yín.
Sáwo, mo ṣe kí ni?
I bring what?
Mo mú ìrere ayọ̀ ńlá wá fún yín.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ẹ kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Shout the name of Jesus once.
Ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀.
Angels of good news.
Ẹ dìde. Ẹ lọ mú ìròyìn ayọ̀ wá fún mi.
Arise and bring good news to me.
Óyá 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 gbàdúrà.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, now angels of good news, arise and bring good news to me.
Ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀. Ẹ dìde. Ẹ lọ mú ìròyìn ayọ̀ wá fún mi. Ẹ lọ mú wá fún mi.
Bring good news to me.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Yes, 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 pray.
Ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀.
Angels of good news, arise, arise, and bring good news to me.
Ẹ dìde. Ẹ dìde. Ẹ lọ mú ìròyìn ayọ̀ wá fún mi. Ẹ lọ mú wá fún mi.
Bring it to me.
Ẹ lọ mú wá fún mi.
Bring it to me.
Ẹ lọ mú wá fún mi.
Bring it to me.
Gbàdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo fẹ́ ká rán áńgẹ́lì àánú níṣẹ́.
Let's send the angel of mercy on errand.
Gbogbo yín ní kẹ́ ẹ ṣí Bíbélì yín síbẹ̀ yẹn.
I'd like you all to turn your Bibles to that place.
Zechariah 1:12.
Ìwé wòlíì Zechariah orí kìíní ẹsẹ̀ kejìlá.
Tí áńgẹ́lì àánú bá bọ́ rìnrìn àjò ọdún,
When the angel of mercy journey with you in a year,
ibi gbogbo tó bá dé ilẹ̀kùn àánú á máa ṣí ni.
wherever you go, the door of mercy will be opened unto you.
Zechariah 1:12.
Ìwé wòlíì Zechariah orí kìíní ẹsẹ̀ kejìlá
Kí ló sọ? 1:9, sorry. Okay, 12, 12 náà ni.
is verse 12.
Nígbà ni áńgẹ́lì Olúwa náà dáhùn.
Ó sì wí pé, Olúwa àwọn ọmọ ogun
Ó wí pé Olúwa àwọn ọmọ ogun yóò ti pẹ́ tó.
yóò ti pẹ́ tó tí ìwọ kì yóò fi ṣàánú fún Jerúsálẹ́mù
Kí ló dé tó ṣàánú fún Jerusalem? Ṣé ó fẹ́ pa wọ́n run tán ni?
You want to consume them.
àti fún àwọn ìlú ńlá Júdà tí ìwọ ti bínú sí
Áńgẹ́lì àánú wa ń bẹ̀bẹ̀.
ní 70 ọdún wọ̀nyí?
Olúwa, láàádọ́rin ọdún ló ti bínú sí wọn, ṣàánú wọn.
The angel of mercy was pleading. You have been angry with them after.
Sọ pé áńgẹ́lì àánú o.
Say, angel of mercy.
Ẹ sọ̀rọ̀.
Angel of mercy.
Ẹ dìde. Ẹ bá mi rìnrìn àjò ọdún yìí.
Arise. And journey with me this year.
Óyá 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 gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Áńgẹ́lì àánú o.
Angel of mercy.
Ẹ dìde. Ẹ bá mi rìnrìn àjò àánú lọ́dún yìí.
Arise. And journey with me this year.
Ẹ bá mi rìnrìn àjò àánú lọ́dún yìí.
Take me on a journey of mercy this year.
Ẹ bá mi rìnrìn àjò.
Take me on a journey of mercy.
Áńgẹ́lì àánú o. Ẹ dìde.
Angel of mercy. Journey with me.
Ẹ bá mi rìnrìn àjò ọdún yìí.
This year.
Óyá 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 gbàdúrà.
Yes, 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 pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ lọ wá wá aládùúgbò àtẹ ìtì ìdìmú rárá.
Go and look for someone you've not held at all.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you, my friend, this year,
Lọ́dún yìí, áńgẹ́lì àánú á bọ́ rìnrìn àjò.
the angel of mercy will journey with you.
Ó yá sọ ní àdúrà.
Open your mouth and pray.
Ẹ gbàdúrà yìí.
Pray.
Yá káàtà bó so torí àbá. Áńgẹ́lì àánú á bá rìnrìn àjò.
Angel of mercy will journey with you.
Á bá rìnrìn àjò.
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 Will journey with you.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Áńgẹ́lì àánú ló wá ń bẹ Ọlọ́run.
The angel of mercy was praying.
Ó ní fún 70 ọdún tó ti ń bínú sí Jerúsálẹ́mù, ó dẹ̀ ṣàánú wọn.
He said, for this years you have been angry with him. He said, why not have mercy on me?
Sọ pé áńgẹ́lì àánú o.
Angel of mercy.
Ẹ bá ìdílé mi rìnrìn àjò àánú ọdún yìí.
Journey with my family by your mercy this year.
Óyá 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 gbàdúrà.
In the name of Jesus.
Áńgẹ́lì àánú o.
Angel of mercy.
Ẹ dìde. Ẹ bá ìdílé mi rìnrìn àjò lọ́dún yìí.
Arise. And journey with my family this year.
Ẹ bá ìdílé mi rìnrìn àjò.
Journey with my family.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ah. Yes. Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Oh. Mi ò dẹ̀ fẹ́ kúrò lórí ọ̀rọ̀ áńgẹ́lì.
I don't want to leave this angelic issue.
Obìnrin tó wà lẹ́yìn tó dúdú ìgbọ́ bẹ́ẹ̀ ni Olúwa ti ní ògbàdúrà ẹ̀.
Our sister, I hear the way the Lord has you to pray.
Ọwọ́ ọ̀tá ìdílé tó wà lára mi
Hand of household enemy in my body.
kò ní di ọ̀la.
Not Tomorrow.
Lónìí ni.
Today.
Ó yá, jáde lára mi.
Come out of my body.
Ibi tó bá ń wọ ẹni kò lè sí o.
You can send it wherever you like.
Ọwọ́ ọ̀tá ìdílé, bí mo ti gbọ́ nìyẹn.
Hand of household enemies.
Ẹ máa forúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You call the name of Jesus once.
Ẹ kígbe.
Cry out.
Ọwọ́ ọ̀tá ìdílé lára mi.
Hand of household enemy in my body.
Kò ní di ọ̀la.
Not tomorrow.
Òní ni.
It is today.
Jáde lára mi.
Out of my body.
Ariwo àdúrà. Èkété mọ́sọ̀ torí àmọ̀ sàndàbíà. Ọwọ́ ọ̀tá ìdílé jáde lára mi.
Hand of household In my body.
Ọwọ́ ọ̀tá ìdílé jáde lára mi.
Out of household Out of my body.
Jáde.
Out of my body.
Jáde.
Come out.
Jáde.
Out.
Lára obìnrin yẹn.
Of that sister.
Níbo ni obìnrin náà wà?
Sister.
Olúwa, finá dààmú. Finá dààmú.
Fish house.
Finá dààmú.
Fire.
Aha.
Yes.
Ẹ wo tí Olúwa ṣe.
See what the Lord is doing.
Jáde.
Out.
Jáde.
Out.
Ọwọ́ ọ̀tá ìdílé lára obìnrin yẹn.
Hand of household Upon that sister.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Out.
Ríà kàtà bó sotoria. Màkàtà yẹ́rì mo sẹ́nàlíà. Jáde. Pẹ̀lọ́wọ́ iná. Pẹ̀lọ́wọ́ iná. Pẹ̀lọ́wọ́ iná. Pẹ̀lọ́wọ́ iná. Pẹ̀lọ́wọ́ iná. Aha. Aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Jáde.
Out.
Aha.
Yes.
Obìnrin yẹn, múra, múra, múra.
Woman, get ready.
Ndàbọ̀ sekeri mo sandalia. Màkàtà yẹ́rì mo sotori kaba. Jáde.
Come out.
Jáde.
Out.
Aha.
Yes.
Aha.
Yes.
Ẹ wo tí Olúwa ṣe nínú ayé obìnrin yẹn. Ẹ ràn obìnrin yẹn lọ́wọ́. Ẹ ràn lọ́wọ́.
Help her. Help her.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
That's right.
Bẹ́ẹ̀ni o.
Jáde lára rẹ̀.
Out of her.
Jáde.
Out of her.
Ẹ ràn obìnrin yẹn lọ́wọ́.
Help that sister. Help her. Help her.
That's right.
Bẹ́ẹ̀ni o.
A máa tún àdúrà yẹn gbà ní ìgbà kejì.
We are going to repeat the prayer the second time.
Ẹ̀yin ọkùnrin, bóyá torí pé mi ò sọ pé Olúwa sọ pé ẹ̀yin ọkùnrin.
Brothers, maybe because the Lord didn't say it was you.
Gbogbo èèyàn ni kó gbàdúrà yẹn.
Everyone should pray.
Ọwọ́ ọ̀tá ìdílé tó wà lára mi.
Hand of household enemy in my body.
Jáde.
Come out.
Ó yá, ariwo àdúrà. Bàbá mi o. Ọwọ́ ọ̀tá ìdílé tó wà lára mi.
Enemy in my body.
Ó yá, jáde.
Out now.
Jáde.
Come out.
Jáde.
Out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Out.
Reketebo sotoria. Makata yeri mo sanda ní kaba. Ọwọ́ ọ̀tá ìdílé lára obìnrin, lára ọkùnrin. Jáde. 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 By fire. Aha. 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 Ẹ wo tí Olúwa ṣe nínú ayé obìnrin yẹn. Ẹ wo tí Olúwa ṣe. Òbí àti ìrànwọ́ ìjáde. Ẹ ràn màmá yẹn lọ́wọ́ o. Ẹ wo tí Jésù mi ṣe.
What Jesus is doing.
Jáde.
Out.
Jésù Olúwa wa.
In Jesus' name of prayer.
Ó ń jáde.
It's coming out.
Ó ń jáde.
It's coming out.
Aha.
Yes.
Aha.
Yes.
Jáde.
Out.
Ẹ ràn obìnrin yẹn lọ́wọ́ lẹ́yìn yẹn.
Help that sister at the rear.
Wá di ọwọ́ akíkanjú aládùúà mú.
You will hold a vibrant prayer person.
Àgbà ní ìgbà kẹta.
And we are praying the third time.
Ó ṣeun, Ọlọ́run mi.
Thank you, Lord.
Yàkátà bó sòtórí àbá. Olúwa ń ṣiṣẹ́ agbára nínú ayé obìnrin yẹn.
The Lord is working powerfully in that sister's life.
Ó ń ṣiṣẹ́ agbára.
He's working mightily.
Ìkàtà ń dábó ṣèkérí àǹdàlíàbà. That's right.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀yin lẹ pé áńgẹ́lì Ọlọ́run.
You called the angel of the Lord.
Àwọn áńgẹ́lì yẹn dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́.
And these angels are here.
Ẹ gbá ọwọ́ ẹni yẹn mú dáadáa.
Hold that person very well.
Ọwọ́ ọ̀tá ìdílé lára rẹ̀.
Hand of household enemy in your body.
Jáde.
Come out.
Ariwo àdúrà. Oya, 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 gbàdúrà.
Yes, pray now.
Ọwọ́ ọ̀tá ìdílé lára rẹ̀. Oya, jáde, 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 jáde. Ọwọ́ ọ̀tá ìdílé lára rẹ̀. Iná lé jáde. Iná lé jáde. Yekete bo sotoriaba. Makata ndariabo sotoriaba. Jáde.
Out.
Ẹ gbọ́mọlẹ́yìn obìnrin yẹn.
Help that sister.
Ẹ gbọ́mọlẹ́yìn obìnrin yẹn. Jáde.
Out.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Ẹ ràn wọ́n lọ́wọ́ mẹ́rin o.
Help them over there.
Ẹ wo tí Olúwa ń ṣe.
See what the Lord is doing.
Jáde lára rẹ̀.
Out of her.
Gbogbo ìyẹn náwó síwájú.
Everyone stretch forth your hands now.
Obìnrin yẹn, máa wo tó máa jáde lára rẹ̀.
That sister, watch out for what is coming out now.
Àmín á lọ sókè.
Your amen will roar like thunder.
Mo kéde.
I announce and prophesy.
Mo pàṣẹ.
Ní orúkọ Olúwa.
In the name of the Lord.
Ọwọ́ ọ̀tá ìdílé lára rẹ̀.
Household enemy in your body.
Ó yá jáde.
Come out.
Yes.
Bẹ́ẹ̀ni o.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jáde.
Out.
Bàbá Sakata bo soso yaba.
Rosita kinda.
Makayeri andaliabo.
Lembrosko pakatadabalaba.
That's right.
Bẹ́ẹ̀ni o.
Aha.
Yes.
Aha.
Yes.
Ẹrù obìnrin yẹn lọ́wọ́ lẹ́yìn yẹn.
Help that sister at the rear.
Ó ń jáde ó ń jáde lára rẹ̀.
It's coming out of her now.
Ó ń jáde lára rẹ̀.
It's coming out.
Ẹrù obìnrin yẹn lọ́wọ́.
Help that sister.
Obìnrin yẹn náà nìyẹn o.
That's the sister over there.
Jáde.
Out.
Mo lọ ní ìgbà kejì.
I go the second time.
Nawọ́ síwájú pẹpẹ yìí.
Stretch forth your hands to the altar.
Akọ̀wé rẹ̀ pé iná síwájú Olúwa.
It is written. Fire go before the Lord and consumeth his enemies.
Ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Ọwọ́ ọ̀tá ìdílé lára rẹ̀.
Hand of household enemy in your body.
Ó yá jáde.
Come out.
Yes.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes. Yes. Aha.
Yes.
Yakabo sandali akaba.
Yes.
Ọwọ́ yẹn ló ń jáde yẹn.
The hand is coming out.
Ọwọ́ yẹn ló ń jáde yẹn.
It's coming out now.
Ọwọ́ yẹn ló ń jáde yẹn.
The hand is coming out.
Mo lọ ní ìgbà tó kẹ́yìn.
I go the last time. Oh, Jesus.
Olúwa kú iṣẹ́.
Well done.
Kú iṣẹ́ rẹ̀.
Well done, Jesus.
Kú iṣẹ́ rẹ̀.
Yes.
Gbogbo èèyàn gbé ọwọ́ méjèèjì yẹn lé orí yín báyìí.
Everyone bless your two hands upon your heads now.
Thank you, Jesus.
Jésù ẹ ṣeun.
Ọlọ́run, mo pè fún iná agbára
Lord, I call for the fire of power from the top of the head to the sole of the feet.
láti orí dé àtẹ́lẹsẹ̀. Kó wọnú orí lọ, wọnú ẹsẹ̀ lọ.
In the heads and the legs.
Kó bẹ̀rẹ̀ sí í rán ọwọ́ yìí jáde.
Let it begin to send out this straight hand.
Tó bá rí àmì ṣe, ọwọ́ ọ̀tá ìdílé lára rẹ̀.
If you can say amen. Hand of household enemy in your body.
Iná lè jáde.
Fire, send it out.
Iná lè jáde. Iná lè jáde.
Fire, send it out.
Iná lè jáde.
Fire, send it out.
Lè jáde.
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 Send it out. Shama.
That's right. Aha.
Bẹ́ẹ̀ni o.
Aha.
Bẹ́ẹ̀ni.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Áńgẹ́lì Olúwa,
Angel of the Lord.
ẹ wá jíṣẹ́ fún mi. Ẹ gbé ọwọ́ sílẹ̀.
Bring down your hands now.
Ẹ bá mi ka ẹsẹ̀ kẹsàn-án Zachariah chapter 1 yẹn.
Read verse 9 of Zechariah chapter 1.
Áńgẹ́lì kan wà, áńgẹ́lì àṣírí ni.
There's an angel of mystery.
Zechariah 1:9.
Nígbà náà ni mo wí pé,
Nígbà náà ni mo wí pé,
kí ni wọ̀nyí, Olúwa mi?
kí ni àwọn wọ̀nyí, Olúwa mi?
Áńgẹ́lì tí ń bá mi sọ̀rọ̀
Áńgẹ́lì tó ń bá Zechariah sọ̀rọ̀ wá
sì wí fún mi pé,
The angel has
ó wá tú àṣírí fún pé
revealed the secret.
èmi yóò fi ohun tí wọ̀nyí jẹ́ hàn ọ́.
èmi yóò fi ohun tí ìwọ̀nyí jẹ́. Ó ti tó. Áńgẹ́lì àṣírí máa ń fi àṣírí hàn ènìyàn ni.
The angel of secret reveals
Pariwo sọ pé áńgẹ́lì àṣírí o.
Angel of mystery.
Ooo, ẹ gbàdúrà yìí dáadáa. Ẹ dìde.
Arise
Ẹ fi àṣírí ogun ayé mi hàn mí.
and reveal the secret of my battles to me.
Hello.
Hello.
Nígbà tí mò ń gbàdúrà lórí ẹni tó yẹ kí n fẹ́,
While I was praying on whom I'm to marry,
mo ní ọmọbìnrin kan, wọ́n ń gbàdúrà nípa rẹ̀.
there was a lady. I was praying about her.
Àwẹ̀ ọjọ́ 3.
3 days fast.
Ní ọjọ́ kejì àwẹ̀ yẹn,
On the second day of the fast,
mo gbàdúrà tán, mo wá rọra relax báyìí.
I prayed and I relaxed.
Mi ò sùn.
I didn't sleep.
Mo kàn rí òmíràn yẹn.
And I saw that huge giant.
Ó ga gan.
It was so huge.
Ó wá dúró sí junction ọ̀nà tí mo fẹ́ gbà lọ sílé àwọn arábìnrin yẹn.
And he stood at the junction that leads me to the lady's house.
Tí n bá fẹ́ kọjá, á block mi báyìí.
As I was trying to pass, it was blocking.
Tí n bá fẹ́ kọjá, á block. Mo dàbí èèrà níwájú ẹ̀.
I was like an ant before the giant.
Ṣùgbọ́n mi ò tiẹ̀ wò pó fìrìgbọ̀n.
I didn't consider the hugeness.
Mi ò mọ̀ pé áńgẹ́lì Olúwa ni mò ń bá drag.
I didn't consider I was contending with the angel of the Lord.
Ìgbà tó rí pé mò ń yọ̀ òun lẹ́nu.
When he saw that I was tormenting him,
Ojú àlá kọ́ o, ìran ni o.
it was not, it was a vision.
Ó wá ní wo bí?
He said, look here.
Ó dá orúkọ mi.
He mentioned my name.
Ó ní wò, mo ti kúrò lọ́nà fún ẹ.
He said, see, I am leaving the way now.
Sórí ibi tó ti fẹ́ lọ fẹ́yàwó yẹn, nǹkan báyìí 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 ló máa ń ṣẹlẹ̀ ńbẹ̀.
You see that place you want to get married? This and this and this happens there since morning.
Mo ní látàárọ̀, ó dẹ̀ sọ fún mi.
And you didn't tell me.
Kí ló dé tó? Mo kàn sá padà ni.
I just ran back.
Ìtí mi ò ṣe fẹ́ ọmọbìnrin yẹn nìyẹn.
That was why I did not marry that lady.
Ká ní mo fẹ́ ni bóyá ẹ̀ ní máa gbọ́ ẹni tó ń jẹ́ Túndé Bámigbóyè.
If I had married her, maybe you will not hear of Tunde Bamigboye, the angel of secrets.
Áńgẹ́lì àṣírí ni. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Sọ pé áńgẹ́lì àṣírí o.
Angel of secrets.
Ẹ sọ̀rọ̀ sókè.
Open your mouth and say it out.
Ẹ dìde.
Arise.
Ẹ fi àṣírí ogun ayé mi hàn mí.
I reveal the secret of my battles.
Óyá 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 gbàdúrà.
In the name of
Ẹ dìde.
Secret. Arise.
Ẹ fi àṣírí ogun ayé mi hàn mí.
And reveal the secret of my battles to me.
Ẹ fi àṣírí ogun ayé mi hàn mí.
Reveal the secret of my battles to me.
Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà.
Yes, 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 pray.
Gbàdúrà yìí.
Pray.
Bí Olúwa ti ní ká gbà á nìyẹn.
That was how the Lord said we should pray.
Áńgẹ́lì àṣírí.
Angel of secret.
Ẹ dìde.
Arise.
Ẹ fi àṣírí ogun ayé mi hàn mí.
Reveal the secret of my battles to me.
Gbàdúrà yìí dáadáa.
Pray very well.
Gbà dáadáa.
Pray very well.
Áńgẹ́lì àṣírí.
Angel of secret.
Níbo lẹ wà?
We are down.
Ẹ dìde.
Arise.
Ẹ fi àṣírí ogun ayé mi hàn mí.
And reveal the secret of my battles to me.
Aha, aha, aha.
Yes. Yes. Yes.
Ẹ gbà á.
Pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àwọn áńgẹ́lì kan wà tọ́lọ́run máa ń rán lójú àlá.
There are some angels the Lord sent in the dream.
Àwọn ni wọ́n lọ bá Jósẹ́fù pé
They were the ones that visited Moses.
Maria ìyàwó rẹ ni.
Joseph. Said, Mary is your wife.
Má ṣe bẹ̀rù láti mú sọ́dọ̀.
Don't just be scared of taking her.
Oyún tó wà nínú ẹ̀mí mímọ́ ni.
Because what she carries is of
Sọ pé áńgẹ́lì Olúwa.
Say, angel of the Lord.
Ẹ̀yin ọkùnrin, ẹ sọ̀rọ̀ kí n gbọ́.
Let the men say it.
Ẹ̀yin obìnrin, mi ò gbóhùn yín. Gbogbo ènìyàn pariwo sókè.
Everybody together.
Láti òní lọ.
As from today,
Ẹ máa bá mi sọ̀rọ̀ lójú àlá mi.
speak to me in my dreams.
Ẹ máa bá mi sọ̀rọ̀ lójú àlá mi.
Speak to me in my dreams.
Ó yá, sọ di àdúrà. Bàbá mi o.
My Father, in the name of Jesus I pray.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Áńgẹ́lì Olúwa. Ẹ máa bá mi sọ̀rọ̀ lójú àlá mi.
Angels of the Lord, speak to me in my dream.
Ẹ máa bá mi sọ̀rọ̀ lójú àlá mi.
Speak to me in my dreams.
Ẹ gbà á.
Pray.
Ẹ gbà á.
Pray.
Ẹ gbàdúrà yìí.
Pray.
Ẹ gbàdúrà yìí.
Pray now.
Áńgẹ́lì Olúwa sì ń báyàn sọ̀rọ̀.
Angel of the Lord says, speak.
Yes.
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 Bẹ́ẹ̀ni o.
Aha. Ah. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Áńgẹ́lì kan wà, áńgẹ́lì ìrànlọ́wọ́ ni.
There's an angel called the angel of assistance.
Mi ò fẹ́ gbà wá lákòókò ní nígbà tí ìrànlọ́wọ́ pin fún Ágárì
When Hagar was without help at Paran,
ní ijù Páránì. Bíbélì wípé omi tán nínú ìgò rẹ̀.
the Bible says water was exhausted in her.
Ó wá gbé ọmọ ọwọ́ yẹn, ó ní ó tẹ ní ìta fàṣí kan.
She left the baby afar.
Ó ní ó wá wò pé wá tó bá tiẹ̀ ti kú, ìrètí òun ti pin.
Said, if you die, then I hope because there was no water for the child to drink.
Torí kò sí omi mọ́ nínú ìgò tí ọmọ ìfẹ́ mu. Ṣùgbọ́n lójijì ní áńgẹ́lì Olúwa yọ sí.
All of a sudden, the angel of the Lord appeared to her and showed her a well.
Ó wá fi kànga hàn án. Kànga tí ò sí ń bẹ̀.
The well that wasn't there. Oh my God.
Ah! Ẹ kígbe!
Cry out!
Áńgẹ́lì ìrànlọ́wọ́!
Angel of assistance!
Ẹ dìde! Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ fún mi lọ́dún yìí.
Arise! And deliver the message of assistance to me.
Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà orúkọ Jésù.
In the name
Bàbá mi o.
My Father,
Áńgẹ́lì ìrànlọ́wọ́. Ẹ dìde.
angels of help, arise and deliver the message of help to me.
Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ fún mi lọ́dún yìí. Ní gbogbo ìrìn àjò mi lọ́dún yìí.
In all my journey within this angel of help, come and deliver the message of help.
Áńgẹ́lì ìrànlọ́wọ́. Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ fún mi. Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ fún mi. Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ fún mi.
Deliver the message of help to me. Deliver the message of help.
Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ fún mi.
Deliver the message of help to me.
Áńgẹ́lì ìrànlọ́wọ́ dà.
Angel of help, where now?
Ẹ dìde.
Arise and come and deliver the message of help.
Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ fún mi. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A ti wá débi tí àdúrà yẹn ti le.
We have gotten to the tough stage of the prayer now.
Olúwa sọ fún mi ní ìgbà kan pé mo fún ẹ ní áńgẹ́lì mẹ́ta fún iṣẹ́ ìránṣẹ́ rẹ̀.
The Lord told me a time like that. He gave me three angels for this ministry.
Ó ní ṣùgbọ́n ẹyọ kan ló máa ń sábà lò jù.
He said, but you make use of one very well.
O kì í lo eléyìí, o kì í lo eléyìí.
You don't use this and this.
Mi ò ní sọ yẹn fún yín.
I won't tell you those two.
Ṣùgbọ́n èyí tó sọ pé mo máa ń lò jù náà ni áńgẹ́lì ìtúsílẹ̀.
The one I make use of most is the angel of deliverance.
Láti jọ́ yẹn ni mo ti máa ń wá lu àwọn méjì tó kù.
And ever since then, I've been using the remaining two.
Olúwa sọ fún mi lórí òkè ni.
The Lord told me at the mountain,
Ó ní mo fún ẹ ní àwọn áńgẹ́lì pàtàkì mẹ́ta, ṣùgbọ́n ẹyọ kan péré ló máa ń lò.
I give you three special angels, but you make use of just one.
Àti ìgbà tí mo ti ń lo méjèèjì, ó dẹ̀ ń ṣiṣẹ́ fún mi.
Ever since I've been using the remaining two, it's been working for me.
Àwọn méjì yẹn a ti lò kan nú ẹ̀ ń sìn.
We have used one.
A tún máa lò kan ká tó lọ.
We use one before we go.
Ṣùgbọ́n mo fẹ́ ká lo áńgẹ́lì ìtúsílẹ̀.
I want us to use the angel of deliverance.
Sọ pé áńgẹ́lì ìtúsílẹ̀.
Say, angel of deliverance, arise and deliver me.
Ẹ dìde. Ẹ tú mi sílẹ̀. Níbi tí wọ́n fogun ayé dè mí mọ́.
Where I am being bound with battles of life.
Wọ́n wá tó ìkórìtà yẹn, wà wá yarí.
At a point you will disagree.
Ẹ tú mi sílẹ̀, tú mi sílẹ̀, tú mi sílẹ̀, tú mi sílẹ̀.
Deliver me, deliver me, deliver me, deliver me.
Wo bí àwọn ogun kan wà, ó lè dá jà fúnra rẹ̀.
Look here, there are some battles you can't fight alone.
Àfi kí Olúwa rán áńgẹ́lì rẹ̀.
Except the Lord sent his angel.
Ẹ̀gbọ́n tí Dáníẹ́lì sọ ni.
This is what Daniel said.
Nígbà tí ó ní ọba yẹn sọ pé Dáníẹ́lì, ìránṣẹ́ Olúwa Ọlọ́run alààyè, ṣé Ọlọ́run tí wọ́n ń sìn, ṣé wàá lè gbọ́ ọ́ lọ́wọ́ àwọn kìnìún yìí?
The king said, Oh Daniel, the servant of the living God, as the God who thou serve, has he delivered thee from the lions?
Kò expect pé òun á gbóhùn Daniel mọ́.
He did not expect to hear Daniel's voice.
Ó máa da fẹ́yìn pásítọ̀ yìí.
God bless you, pastors.
Ìbéèrè yẹn, àwọn pásítọ̀ yìí ti dáhùn ẹ̀ gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ.
Pastors have answered.
Daniel wá gbóhùn sókè.
Daniel lifted up his voice.
Ó ní Olúwa mi ti rán áńgẹ́lì rẹ̀.
My Lord has sent angel.
Oh my God, lọ́dún yìí Olúwa yóò rán áńgẹ́lì sí ọ.
This year the Lord will send angels to you.
Áńgẹ́lì bí ènìyàn.
Angel in form of human.
Ènìyàn bí áńgẹ́lì tó máa fà ọ́ lọ́wọ́ sókè.
Human in form of angel. That will lift you up.
Olúwa yóò rán sí ọ.
The Lord will send them to you.
A sì ń bọ̀ lálẹ́.
We are still coming tonight.
Ẹ jẹ́ ká parí ẹ̀ báyìí.
Let's end on this note.
Àbí ká má àbí ká.
Or should we continue?
Ṣé ká rán áńgẹ́lì tú sílẹ̀ yẹn iṣẹ́?
We send that angel of deliverance.
Ó dẹ̀ máa tú mi sílẹ̀.
And now the angel will deliver me.
Lọ́jọ́ tí Ọlọ́run rán áńgẹ́lì rẹ̀ láti tú iṣẹ́ ìránṣẹ́ tèmi náà sílẹ̀.
On the day the Lord sent his angel to deliver my ministry.
Iṣẹ́ ìránṣẹ́ yẹn.
That ministration.
Mo sọ fáwọn èèyàn pé tẹ bá rí tọ́lọ́run ṣe ń sìn, àwa náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
You see what God is doing now, we've not just started.
Nínú ìjọ yìí, 97 náà ti sọ mí di evangelist.
I became an evangelist in this church in year 97.
97 yẹn ni mo dẹ̀ ti ń ṣe ìsọjí káàkiri.
And since then, I've been going on for revival.
Ṣùgbọ́n nígbà táwọn kọ́ bẹ̀rẹ̀ church ẹyọ kan ṣo náà ni.
But when we started, it was just one church.
CAC yẹn.
That CAC church.
Ah, ọjọ́ 3, ọjọ́ 7, ọjọ́ 9, wọ́n ṣe ń pè mí nìyẹn.
Oh my God. For 3 days, 7 days, 9 days. They used to invite me like that.
Mi ò ní ju ṣọ́ọ̀ṣì ẹyọ kan tó ń pè mí lọ mọ́.
Just that church.
Nígbà yẹn.
Those days.
Ṣùgbọ́n ní ìsìn, èmi ni máa tún sọ fáwọn èèyàn pé date yẹn ẹ lọ change ẹ̀.
But now, I will tell people that see, go and change that date.
Eléyìí mi ò lè wá.
This one I cannot come.
Mo máa rán ọmọ mi wá ni.
I will send one of my boys.
Ìwọ náà dẹ̀ máa gba ìtúsílẹ̀.
You too will be delivered.
Ẹ kígbe.
Shout.
Áńgẹ́lì ìtúsílẹ̀.
Angel of deliverance.
Ẹ dìde. Ẹ tú mi sílẹ̀.
Arise and deliver me.
Níbi tí ayé fogun dè mí mọ́.
Here I am being bound with of man.
Ó yá gbàdúrà. Ó yá, ó yá, ó yá gbàdúrà.
Yes.
Áńgẹ́lì ìtúsílẹ̀.
Angels of deliverance.
Ẹ dìde.
Arise and deliver me.
Ẹ tú mi sílẹ̀. Níbi tí ayé fogun dè mí mọ́. Tú mi sílẹ̀.
Where pastors deliver me.
Tú mi sílẹ̀.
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 Deliver me.
Ọkùnrin yẹn ó sọ̀rọ̀.
That brother, you are not speaking out.
Làkàtàrí mo sàndàlíà. Áńgẹ́lì ìtúsílẹ̀ náà.
Angel of deliverance.
Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Start working.
Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Start work now.
Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Start work now.
Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Start work.
Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Start working now.
Ẹ tú obìnrin yẹn sílẹ̀.
Deliver that sister.
Ẹ tú ọkùnrin yẹn sílẹ̀.
Deliver that brother.
Áńgẹ́lì ìtúsílẹ̀.
Angel of deliverance.
Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Start working now.
Rí àkàtà mo sotoria. Àkàtà ndálí mo sàndàlí kàbó. Ẹ tú obìnrin yẹn sílẹ̀.
Deliver that sister.
Nínú ìdè àìsàn.
From the body of sickness.
Ẹ tú sílẹ̀.
Deliver.
Nínú ìdè gbèsè.
From debt.
Ẹ tú sílẹ̀.
Deliver that sister.
Obìnrin yẹn. Áńgẹ́lì yẹn ń bọ̀.
The angel is coming.
Lẹ́yìn bẹ́ẹ̀ yẹn ni o.
At the rear.
Áńgẹ́lì yẹn ń bọ̀.
The angel is coming.
Sọ́dọ̀ obìnrin yẹn.
To that sister.
Sọ́dọ̀ obìnrin yẹn.
To that sister.
Aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Ẹ wo t'Olúwa ń ṣe.
See what the Lord is doing over there.
Ẹ wo t'Olúwa ń ṣe.
See what the Lord is doing over there.
Bí a ti tú obìnrin yẹn sílẹ̀.
He's delivering that sister.
A tú obìnrin yẹn sílẹ̀ ni.
That sister is delivered.
Agbára Ọlọ́run ni.
She's delivered.
Rí àkàtà bá sàndàdìbò. Lọ́wọ́ ègún ìdílé.
From the household curse.
Ẹ tú sílẹ̀.
Deliver.
Ẹ tú sílẹ̀.
Deliver.
Lọ́wọ́ àlákàlà.
From evil dreams.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Olúwa sọ pé ọ̀pọ̀lọpọ̀ wa ni wọ́n ń fi àlá yọ lẹ́nu.
The Lord told us that so many of us have been tormented with our dreams.
Wà wá kígbe.
They will cry out.
Áńgẹ́lì ìtúsílẹ̀.
Angel of deliverance.
Ẹ tú mi sílẹ̀ kúrò lọ́wọ́ agbára àlákàlà.
Deliver me from the powers of evil dreams.
Tó o bá dé ìkóríta kan, ò ní máa tójọ́ mọ́.
At a point you won't talk too much.
Wàá máa pariwo, ẹ tú mi sílẹ̀, tú mi sílẹ̀, tú mi sílẹ̀.
You will shout. Deliver me. Deliver me. Deliver me.
Ẹ kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Cry out the name of Jesus once.
Áńgẹ́lì ìtúsílẹ̀.
Angel of deliverance.
Ẹ tú mi sílẹ̀ kúrò lọ́wọ́ agbára àlákàlà.
Deliver me from the powers of evil dreams.
Hello.
Hello.
Ṣé ẹ mọ̀ pàdùn àgbà?
Do you know prayers answer?
Ṣé ẹ mọ̀ pàdùn àgbà lórí òkè?
Do you know prayers answer on this mountain?
A lọ gbàdúrà sí iléeṣẹ́ kan ní ọjọ́ Sunday.
We went to pray in an organization on Sunday.
Gbogbo àwọn pásítọ̀ mi, àwọn evangelist lájọ lọ.
Myself and my evangelist went with pastors.
Ìgbà tá à ń padà bọ̀, màmá yìí wá pè mí lórí fóònù.
While we were coming back, the woman called me.
Wọ́n lé mi lé evangelist lágbájá láti ìlú UK tẹ́tí máa ń pray fún.
The woman said, I am evangelist so-so from UK.
Màmá yìí ti ń wá iṣẹ́ for 7 years.
She has been trusting God for an employment for 7 years.
Kò dẹ̀ sú.
And she didn't get tired.
A dẹ̀ ń gbàdúrà. Kò dẹ̀ sú.
We kept on praying. She was not tired.
Ìgbà tọkàn bá fẹ́ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tọkàn bá fẹ́.
At some points when she got weary, she would call me and say, Pastor, I'm fed up.
Á pè mí, pásítọ̀, ó ti sú, màá ní ẹ má jẹ́ kó sú yín.
I'll say, don't worry, don't be fed up.
Ibi ìránṣẹ́ Ọlọ́run lẹ́yìn náà.
I said, you're a pastor.
Ọlọ́run á ṣe é.
God will do it.
Lọ́jọ́ Sunday yẹn náà pè wá pé interview tẹ bá wọn pray sí yẹn, wọ́n máa ti pe àwọn o, iṣẹ́ yẹn máa ti bọ́ sí o.
On that Sunday, she called us. That the interview I prayed for her, she has been given an appointment to start the job.
Ṣé Jésù lẹ́ ń pàtẹ́wọ́ fún báyìí?
Are you clapping for Jesus like that?
Jésù ló ṣe ìyanu, òun ló ní àtẹ́wọ́ yẹn.
Jesus did it. It belongs to Jesus.
Àtẹ́wọ́ yẹn kì í ṣe tèmi.
It's not for me, it's for Jesus.
Amen.
Amen.
So gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ pé Ọlọ́run ṣì ń gbọ́ àdúrà ni mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà.
For as many of you that believe God still answers prayers,
Áńgẹ́lì ìtúsílẹ̀,
angel of deliverance,
ẹ tú mi sílẹ̀ kúrò lọ́wọ́ agbára àlákàlà.
deliver me from the powers of evil dream.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Oya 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 oya.
Yes.
Mandaka bo sotoria. Ikatanda ye keteri bo sotoria. Áńgẹ́lì ìtúsílẹ̀.
Angel of deliverance, deliver me from the powers of bad dreams.
Ẹ tú mi sílẹ̀. Kúrò lọ́wọ́ agbára àlákàlà. Ẹ tú mi sílẹ̀. Ẹ tú mi sílẹ̀.
Deliver me.
Ẹ tú mi sílẹ̀.
Deliver me. Deliver me.
Sọ̀rọ̀.
Pray.
Ẹ tú mi sílẹ̀.
Deliver me.
Ẹ tú mi sílẹ̀. Ẹ tú mi sílẹ̀.
Deliver me. Deliver me.
Iye àwọn obìnrin tó ṣetán.
For as many sisters are ready, for as many men are ready, angel of deliverance, visit them.
Iye àwọn ọkùnrin tó ṣetán. Áńgẹ́lì ìtúsílẹ̀. Ó yá bẹ̀ wọ́n wò. Tú wọn sílẹ̀. Bẹ̀ wọ́n wò.
Deliver them.
Tú wọn sílẹ̀.
Visit them. Deliver them.
Bẹ̀ wọ́n wò. Tú wọn sílẹ̀.
Visit them. Deliver them.
Bẹ̀ wọ́n wò. Tú wọn sílẹ̀.
Visit them. Deliver them.
Bẹ̀ wọ́n wò. Tú wọn sílẹ̀.
Visit them. Deliver them.
Tú wọn sílẹ̀.
Deliver them. Yes, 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 yes.
Aha, aha. Áńgẹ́lì yẹn ti wà lọ́dọ̀ rẹ obìnrin yẹn.
That angel is here.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Speak out, woman.
Àkàtà mo ṣe kiri mo sànàlíà. That's right. That's right. Àtú obìnrin yìí sílẹ̀.
That sister is delivered.
Àtú obìnrin yìí sílẹ̀.
She's delivered.
Àtú ọ sílẹ̀.
She's delivered over.
Bẹ́ẹ̀ ni o.
Yes.
Lọ́wọ́ agbára àlákàlà.
From the powers of evil dreams, you are delivered.
Àtú ọ sílẹ̀. Aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Yes.
Bẹ́ẹ̀ni o.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àtú obìnrin yẹn sílẹ̀.
The sister is delivered.
Ẹ jẹ́ á rán áńgẹ́lì yìí níṣẹ́.
Let's send this angel on errand.
Áńgẹ́lì ìgbèníjà.
Angel of vengeance.
Sọ pé níbi tí mi ò ti lè jà fúnra mi.
Wherever I cannot fight for myself,
Oh, ẹ̀yin tẹ́ wà nínú ìpàdé òní mo kí n kú oríire.
I congratulate those of you present here.
Tá a bá ṣí ẹ lójú tó bá rí tí Ọlọ́run ń ṣe pẹ̀lú àwọn áńgẹ́lì rẹ̀.
If your eyes are open and you could see the ministry of angels,
Sọ pé níbi tí mi ò ti lè jà fúnra mi.
wherever I can't fight for myself,
Áńgẹ́lì ìgbèníjà.
angel of vengeance,
Ẹ lọ gba ìjà mi jà.
go and fight for me.
Ariwo àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, wherever I cannot fight for myself, angel of vengeance, arise and fight for me.
Níbi tí mi ò ti lè jà fúnra mi. Áńgẹ́lì ìgbèníjà. Ẹ dìde. Ẹ lọ gba ìjà mi jà. Ẹ lọ gba ìjà mi jà.
Fight for me.
Ẹ lọ gba ìjà mi jà.
Fight for me.
Ẹ lọ gba ìjà mi jà.
Fight for me.
Ẹ lọ gba ìjà mi jà.
Fight for me.
Ẹ lọ gba ìjà mi jà.
Fight for me.
Ẹ lọ gba ìjà mi jà.
Fight for me.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ jẹ́ àgbẹ̀yọ kan tó kù yìí.
Let's pray this last one.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Áńgẹ́lì Olúwa tó ń pínre ní 2019.
Angel of the Lord that shares good tidings in year 2019.
Ó yá pín délé mi.
Share towards my house.
Pín dọ́dọ̀ àwọn ọmọ mi.
Share to my children.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Áńgẹ́lì Olúwa tó ń pínre nínú ọdún yìí.
Angel of the Lord that shares good tidings this year.
Pínre délé mi.
Share to my household.
Pín dọ́dọ̀ àwọn ọmọ mi.
Share to my children.
Pín débi iṣẹ́ mi.
Share to my place of work.
Pín dọ́dọ̀ aya mi.
Share to my spouse.
Ó yá ó yá ó yá ó yá.
Yes, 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 yes.
Àdúrà ńlá ló ń gbà lónìí o.
You are praying a serious prayer today.
Ó rán áńgẹ́lì níṣẹ́ ni.
He's sending an angel around.
Wọ́n dẹ̀ máa jíṣẹ́.
And they will deliver.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Olúwa ó rán mi pé kí á rán áńgẹ́lì rẹ níṣẹ́, mo dẹ̀ ṣe bẹ́ẹ̀.
You sent me that we should send your angels on errand.
Àwọn ọmọ rẹ dẹ̀ fi ìtara gbàdúrà.
And your children have done it with zeal.
Nítorí náà mo kéde, mo pàṣẹ.
So therefore I decree and announce.
Tí ọwọ́ méjèèjì síwájú.
Stretch forth your two hands now.
Tí àmì rẹ bá sán bí àrá ní ìgbà mẹ́ta.
If your amen can roll like thunder three times.
Lọ́dún 2019 yìí, áńgẹ́lì ìrànlọ́wọ́ o.
In this year 2019, angel of help,
Ó yá lọ jíṣẹ́ ìrànlọ́wọ́ fún àwọn èèyàn yìí.
go and deliver the message of help to these people.
Ní ìrìn àjò rẹ ní 2019, áńgẹ́lì àánú á bá ọ rìnrìn àjò.
In your journey year 2019, the angel of mercy will journey with you.
Níbi tó o ti lè jà fúnra rẹ.
At that point, you can't fight for yourself.
Níbi tó ti ń dìtẹ̀ rẹ.
Where you are being blackmailed.
Tó ti ń sọ̀rọ̀ rẹ lẹ́yìn.
Where you are being blackmailed.
Tó ti ń pète ibi sí orí rẹ sí ìdílé rẹ.
Where they think or talk of evil for you.
Níbi tí wọ́n ti ń dá ọ lóró nípàdé òkùnkùn.
Where you are being tormented in the coven of darkness.
Níbi tó o ti lè jà fúnra rẹ.
At that point, you can't fight for yourself.
Ta ló ṣe àmì ńlá yìí?
Who will say amen?
Áńgẹ́lì ìgbèníjà kó gbé ìjà rẹ jà.
Angel of vengeance, fight for you.
Tó bá wá rí àmín mẹ́sàn-án yìí ṣe.
Okay, if you can say this nine amen.
Áńgẹ́lì bí ènìyàn.
Angel in form of human.
Ènìyàn bí áńgẹ́lì.
Human in form of angel.
Tí Olúwa ti rán láti ìbẹ̀rẹ̀ ọdún yìí.
That the Lord has sent in the beginning of this year to be compassionate.
Láti ṣàánú rẹ. Ó yá, lọ pàdé wọn.
Go and meet with them.
Ah, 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 ah.
Amen. Amen in Jesus' name.
Pariwo fáyà yá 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 yá.
Shout, yeah.
Jọ ní ìrìn àjò rẹ lọ́dún yìí, má fojú pa èèyàn rẹ.
Please, in your journey this year, don't belittle anyone.
Torí pé o ti béèrè fún áńgẹ́lì.
Because you have requested for.
Ẹ tẹ ọwọ́ méjèèjì.
Stretch forth your two hands.
Bí ẹ ti ń lọ, àánú Ọlọ́run kó máa bá yín lọ.
As you go, the mercy of God goes with you.
Ire tẹ́ ẹ gbà lónìí kò ní bọ́ lọ́wọ́ yín.
Goodness you have received today will not be.
Ìrìn àjò ayé rẹ tó ń dárìn tẹ́lẹ̀.
That journey of life you've been embarking on your own, as from today,
Láti òní lọ, áńgẹ́lì Olúwa yóò máa bá ọ rìn.
the angel of the Lord shall journey with you.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' mighty Let's share the grace.
Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́.
Kí oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mọ́ kó wà pẹ̀lú wa.
Holy Spirit, may you rest.
A fi àwọn bàbá wa tí Ọlọ́run lò fún wa lórí òkè yìí lẹ́yìn bàbá lọ́wọ́.
We commit our Father and Lord to your hands.
Agbára ìfàmìróyìn Ọlọ́run nínú ayé wọn lórúkọ Jésù yóò máa di ọ̀tun. Wọn ò ní dirin iṣẹ́ àlòpàtì. Nínú ara, nínú ẹ̀mí, wọn ò ní ṣàìsàn.
Amen.
Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí wọn. Ọlọ́run gbọ́ àdúrà Jésù agbára wa.
Ká tó ké hallelujah, lára àwọn májẹ̀mú tí Olúwa bá èmi dá.
One of the covenant the Lord made with our Father.
Nínú ìjọ wa ìpẹ́pẹ́, àìmọye ìgbà láti ṣe ìṣòro tá a gbàdúrà tólúwa ní ká gbàdúrà sí pẹpẹ yìí.
The Lord asked us to pray on this altar.
So àwa ò mọ̀ pé ó ní tọ́lọ́run fẹ́ fi ṣe. A kàn ń gbàdúrà síbẹ̀, à ń gbàdúrà síbẹ̀.
We never knew God had to do that. But just been praying.
Ó wá sọ lọ́jọ́ kan pé ká máa kúnlẹ̀. Kò bá jẹ́ ìṣẹ́jú kan.
He said, kneel down, be just a minute.
Àwọn tá a lè bá pásítọ̀ kan sọ, ká bá òun sọ lórí ọ́tà yìí.
Those things you can't tell pastor, we tell him on the altar, and he will do it.
Òun á dẹ̀ ṣe. Hallelujah méje tá a máa ké.
Seven thunderous hallelujah will be shouted.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ á sọ pé kí ló ń ṣe ẹ́?
The person beside you will ask you what to do with you.
Aago 11 la máa pàdé lálẹ́ yìí.
We are meeting by 11 p.m.
Hallelujah méje.
tonight.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Ah, pariwo fáyà yà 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 yà. Fáyà yà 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 yà.